Alhaji Oríyọmí Hamzat nílùú Ìbàdàn, Ọlọ́run bá ò ní bá dáadáa yín jẹ́, kò sì ní bá dáadáa tàwa náà jẹ́. Ọlọ́run bá ó ṣe dáadáa fún wa. A rí gbogbo àwọn ìmọ̀ràn tí ẹ gba olóyè Sunday Igboho. Àṣebáyé láyé rí, àṣebáyé ṣe rí rèé. Àṣẹyìn nímọ̀ràn tẹ́ lè gba olóyè Sunday Igboho láti ìjọ yìí lè dákẹ́. Alhaji Oríyọmí Hamzat lẹ́sẹ̀ bí ẹni pé ọ̀rọ̀ olóyè Sunday Igboho ọ̀kàn yìí láti ìgbà tí ọmọ Adéyẹmọ ti wà lẹ́wọ̀n, a single word, Alhaji Oríyọmí Hamzat ẹ̀ sọ lórí ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ. A single word ẹ̀ sọ lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ pẹ̀lú adúrú challenges tí ọmọ Adéyẹmọ ní ọmọ yín rí. Kódà kò jẹ́ ọ̀rọ̀ àdúrà kẹ́ẹ̀kan sọ̀rọ̀ àdúrà gan lórí ọmọ Adéyẹmọ, ẹ̀ sọ́rí. Ó wá yà mí lẹ́nu nígbà tí gbogbo àwọn èèyàn ń kí ọmọ Adéyẹmọ congratulation, tí mo wá rí tẹ́yìn náà tó bọ́ ta, tẹ́yìn náà wá ń fún ọmọ Adéyẹmọ ní ìmọ̀ràn. Ó jọ mí lójú púpọ̀ o. Ọ̀rọ̀ ọmọ ènìyàn mà le púpọ̀ o. Mo respect Alhaji Oríyọmí Hamzat púpọ̀ látara tí wọ́n gbé dání dọ́là ọ̀sẹ̀ náà ni màá sì máa respect.
Àáfà Oríyọmí Hamzat kò ń ṣe blogger. He is not a speaker. He is not a social media blogger nor a social media speaker. He is a journalist. He is a woman right journalist, investigative journalist. He is a presenter. He is not a speaker. He is a presenter tó ní radio station. You don't expect him to come out and when the issue of Sunday Igboho happened, for him to be carrying microphone or be making videos the way you all are doing. No, he does not need to do that. He might have spoken with him confidently, confidential. Torí pé èèyàn kan ò jáde wá ṣe fídíò láti wá sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ olóyè Sunday Igboho does not mean pé bóyá ẹnìyẹn hate ẹ̀ àbẹ́nìyẹn ń burú aburú sí i. Because you came out now telling Oriyomi Hamzat to stay on his lane. Is he on your lane before? I don't understand. And Oriyomi Hamzat, the video he did, he did not make that video. He did not come out specifically because of Oloye Sunday Igboho. He's coming out to talk about the issue of the court with Adedoyin, how the mighty was falling, even using his own experience. Nígbà tí wọ́n rojọ́ lé wọn lẹ́sẹ̀, nígbà tí wọ́n mú wọn lórí nǹkan tí wọ́n ò ṣe, tí wọ́n fi lọ sí Agodi prison. He was talking about his own experience, what he has lived. That was what he was talking about. He did not come out to stage a show for Oloye Sunday Igboho, to advise Oloye Sunday Igboho àbí not to advise him. No, he did not. Ẹ tún ti bẹ̀rẹ̀. Olóyè ti jáde ní ìṣe, ẹ tún fẹ́ máa bá a wá ọ̀tá, ẹ tún fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní máa attack àwọn èèyàn, ẹ tún bẹ̀rẹ̀ sí máa wá, ẹ fẹ́ máa bá máàní tún máa wá ọ̀tá torí pé ó ṣẹ̀ jáde, kò ṣẹ̀ jáde. Ẹ jẹ́ káwọn èèyàn express ara wọn anyhow they want to. Let people use whatever they want to say. Let them say it. Stop attacking people with the name of Sunday Igboho. Anybody can advise him. It is left for Sunday Igboho to take the advice or not. So do not attack because somebody come out to advise him, somebody come out to drag him. You don't need to come out and start attacking those people, please. You are on the struggle. You face the struggle.
You should stay on your lane. Ẹ dúró lórí ẹsẹ̀ yín. Lánàá ẹ dá sọ̀rọ̀ self determination. Àná ẹ bá wa dá sọ̀rọ̀ self determination. Kí ló dé tó yá jẹ́ pé ìní ìlú nígbà tí àwọn èèyàn wá tí ṣẹ́gun ń dé lẹ wá mọ̀ pé ó yẹ kẹ́ ẹ dá sí? Nígbà tó gún tó tójú ń pọ́n igún, ó yẹ káwòdì ọba ara nà ó. Ṣé bí Yorùbá ni wá, Yorùbá ni yín. Ọlọ́run tó wá fún ẹ̀yin ní irinṣẹ́ tẹ́ ẹ fi lè jà. Ọlọ́run ti kó irinṣẹ́ gidi lé yín lọ́wọ́. Irinṣẹ́ tọ́lọ́run sì kó lé yín lọ́wọ́ yìí, àwọn èèyàn náà lọ́lọ́run lò fẹ́yìn náà. Èèyàn lọ́lọ́run lò fún yín, torí pé Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá rẹ̀ nìkan kan lọ́wọ́.
Bẹ́ẹ̀ ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn, bẹ́ẹ̀ ṣe máa ń create nǹkan tí kò sí nǹkan kan from nowhere nìyẹn o.
Alájà Hamzat, nígbà tẹ́yìn náà wà ní òṣòro, àwọn kan lọ́lọ́run lò fún yín. Àwọn ò sì pẹ̀gàn yín, àjòwú tó orí tọ́lọ́run bá ṣe fún yín.
Ṣùgbọ́n nígbà tí ojú ń pọ́n igun ọmọ Adéyẹmọ, tójú ń pọ́n igun Sunday Igboho, Alhaji Oríyọmí Hamzat, ládùúgbò oore tọ́lọ́run bá ṣe fún yín, ó yẹ kẹ́yìn náà ò lè ṣe ìkànlọ́wọ́ ńgbà náà.
Ìgbà tí Oríyọmí Hamzat náà tóun náà wà ní ìṣòro, ṣé olóyè Sunday Igboho náà jáde wá ṣe fídíò náà láti wá, àbí kí ló ń ṣe àwọn kí ni àáfà olóṣùpá àmọ̀pá aláìkí yín o nínú Yorùbá Nation? Ibi tẹ́ ẹ fẹ́ máa yíwọ́ lọ yìí o, kò yẹ kẹ́ ẹ yíwọ́ lọ bẹ́ẹ̀ o. Kò yẹ kẹ́ ẹ yíwọ́ lọ bẹ́ẹ̀ o.
Irú ogun yẹn, tó bá jẹ́ pọ̀ máa Adéyẹmọ bá lọ ní sẹ́ẹ̀sọ̀ nǹkan kan lórí ẹ̀ ní ẹ̀ ní sọ nǹkan kan lórí rẹ̀, ẹ̀ ní sọ nǹkan kan lórí ẹ̀, ló fi jẹ́ sí pé èèyàn gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí pé ẹni tó bá ṣàṣeyọrí lọ́mọ aráyé máa ń yìn náà máa ń kí. Ẹni tó bá ti kú sójú ọ̀nà tí ò ṣàṣeyọrí lórí tí ń ṣe, ọmọ aráyé ó máa wọ́n á máa pẹ̀gẹ́, wọ́n á tó máa bú mọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ wa ń jáde lénìí, wọ́n wá ń ṣe congratulations, congratulations fún ọmọ Adéyẹmọ, torí pé ṣàṣeyọrí ni o, torí pé ó ti ń rí àṣeyọrí ṣe, torí pé jàjàbọ́.
So kéèyàn má tún ṣe congratulations ni. Kí ló tẹ́ fẹ́ máa bá màní máa wá ọ̀tá náà?
Wọn lérò pé ó lè bọ́ níbi tó
Like, I don't understand why tẹ ṣe ẹ tún fẹ́ bẹ̀rẹ̀ tí lè máa fi orúkọ olóyè máa fi máa wá ọ̀tá mọ́ta fún wọn.
Ọmọ tí ń bọ́ lọ.
Nínú àwọn méjèèjì tí wọ́n ní ìṣòro.
Máwọn aláṣeyọrí akí o.
Kí ni títí yín tí èèyàn bá congratulate ẹ̀? Kí ni títí yín tí èèyàn kan bá tó bá show advice?
Ìgbàkigbà tílẹ̀ Yorùbá tọ́lọ́run bá gbà fún wa, gbogbo wa ọjọ́ gbébẹ̀ náà ni. Ẹnìkan kan ò ní sá lọ nílẹ̀ Yorùbá. A sì gbàdúrà kẹ́nìkan kan sá lọ. Gbogbo ìjọ ìṣèjọba ilẹ̀ Yorùbá, Ọlọ́run ó jẹ́ kó yóò rọ ẹnì kọ̀ọ̀kan wa lọ́rùn, àtẹnitọ́ dá sí ni o, àtẹni tí ò dá sí. Ọlọ́run ọba yóò jẹ́ kí ìṣèjọba ilẹ̀ Yorùbá, Ọlọ́run ó jẹ́ ọjọ́ rọ gbogbo wa lọ́rùn.
Ah.
Ṣùgbọ́n Ṣùgbọ́n ẹni tí ó bá wa dá sí lánàá, stay on your lane.
Àáfà. Àáfà.
Dídá sí yín ilẹ̀ Yorùbá fún wa, Ọlọ́run ló máa gbà fún wa.
Àáfà. Ibi tẹ́ fẹ́ yíwọ́ lọ yìí o, kò yẹ kẹ́ yíwọ́ lọ bẹ̀ o.
Adéyẹmọ over 6 months ló lò nù sí.
Olóyè Sunday Igboho ṣe tí wọ́n ṣẹ̀ dé ní o. Ìkan tẹ́ ẹ fẹ́ máa forúkọ wọn on behalf of him fẹ́ máa dálẹ̀ yìí, kò make sense o, kò make sense o.
Ṣùgbọ́n àwa tí ẹ ń sọ nǹkan kan, à ń wí nǹkan kan, à ń sọ nǹkan kan, à ń wí nǹkan kan, káyìn náà tiẹ̀ wá rí kẹ́ ẹ sọ nǹkan kan. Voice of people ní Alhaji Oríyọmí. Alhaji Oríyọmí, you are the voice of people.
Ẹ̀yin lè máa kọ́ wọn níṣẹ́ wọn ṣe ni.
Ọmọ Adéyẹmọ wá ń ṣe tí ọ̀dà ní ṣe tí ní òjì kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ẹ̀ láti ẹjọ́ yìí.
Nígbà tí Oríyọmí náà wà ní ìṣòro, ṣé ẹ̀yin jáde láti wá sọ̀rọ̀?
Àbí Ní ó jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ abó tí ẹ ti sẹ́yìn tẹ́lẹ̀, ní ó jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ kankan láti ẹjọ́ yìí, tọ́wọ́ á jẹ́ pé nígbà tọ́lọ́ wa mú jáde kúrò.
Ṣe ti rí bí wọ́n ṣe fẹ́ máa fi orúkọ ọmọkùnrin yìí ṣẹ̀ṣẹ̀ dé táìdé? Imagine what this man is trying to bring out now. Ẹ fẹ́ dájà alẹ̀ láàrin olóyè àti Oríyọmí Hamzat.
Medicine ẹ rí i pé.
Oríyọmí, nǹkan tó Oríyọmí Hamzat sọ kò ṣe nǹkan tó bad.
Bẹ́ẹ̀ bá dá sí i, bẹ́ẹ̀ ṣe dá sí i láti lè tó bá jẹ́ pé ẹ̀ dá sí i.
This is how they start o. This is exactly how they start. Olóyè àti ọmọkùnrin yìí, wọn kò hàn níjà tẹ́lẹ̀ o, kò sí kùnkùn fún wọn tẹ́lẹ̀ o. Kódà wọ́n ń bára wọn sọ̀rọ̀ lórí fóònù wọn o. Wọn ò ń ṣe oníjà, wọn ò ń ṣe ọ̀tá o. Ẹni tí ó dẹ̀ jáde tó náà wọ́n advice olóyè àbí tó sọ̀rọ̀ olóyè, olóyè fúnra wọn, wọn ò máa dẹ́ni náà lóhùn, wọn ò máa complain pé kéèyàn má dá wọn, pé kéèyàn má advice àwọn o. Wọn ò máa complain fún yín o. Àáfàá, ẹ̀yin màkọ́lẹ̀ hóònù olóyè Sunday Igboho. He has his life that he was living before he joined the struggle. Stop trying to raise problem for him or cause quarrel between two people that have nothing against each other, that they were cool with each other. Coming out now, are you trying to say you want to defend Oloye? Because did he ask you? Did he have a problem with Oriyomi Hamzat? Nígbà tí Oríyọmí Hamzat, nígbà táwọn náà wà nínú ẹ̀wọ̀n, ǹjẹ́ ẹ̀yin àáfàá, ǹjẹ́ ẹ jáde láti wá sọ̀rọ̀ lórí ẹ̀ fún wọn? You did not. You did not. Let people express themselves however they want to express themselves. Ẹ bá máa fi orúkọ olóyè máa fi máa bá wọn máa wá ọ̀tá. Ẹ bá máa fi orúkọ wọn máa bá wọn máa fi máa dájẹ́lẹ̀ láàrin àwọn àti ènìyàn tí wọn ò níjàkùn, tí wọn ò ní ìkùnsínú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ah, ah, èèyàn ṣàìdé táìdé, ẹ ti bẹ̀rẹ̀ sí ní máa jáde, ẹ ti máa fẹ́, ẹ ti fẹ́ dájà lẹ̀, ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ another scandal again.
Níran ni a máa wòye níran ni a ti máa wá, so a ti máa wú ìṣù, a máa wá tí ayé táyé dojúkọ, tásì ti fojú sọ pé àwọn tí wọ́n ń béèrè fún self determination rè, a mara wa, a sì máa wọn ẹ̀yin tẹ́ ẹ̀dá sí náà, a mọ̀ yín, a sì ń wò yín, a sì bẹ́ẹ̀ ní kankan jà.
Àáfàá, nítorí pé èèyàn ò dá sí Yorùbá Nation does not mean wípé kí ẹni yẹn kó má ní relationship pẹ̀lú Olóyè Sunday Igboho. Are you forgetting that Olóyè Sunday Igboho have his personal life, have his personal dealings before he joined the struggle? So because somebody is not coming out to be sharing Yoruba Nation every day does not mean that person shouldn't have communication or have a rapport with Sunday Igboho? Because I don't understand. The personality of Sunday Igboho is totally different from Yoruba Nation, from his participation in the struggle of Yoruba Nation. Sunday Igboho is totally different from his participation in Yoruba Nation. I don't understand.
Kí ló mú yín tẹ?
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin ni Sunday Igboho ni? Ẹ̀yin jẹ́ assistant Sunday Igboho, àbí ẹ̀yin ni agbẹnusọ fún Sunday Igboho? Kí lẹ mean? Kí ló kàn yín pẹ̀lú ẹni tó ń bá Sunday Igboho sọ̀rọ̀? Ṣẹ́yìn ni Sunday Igboho ni? What is your own with Sunday Igboho? Leave this man alone. Ah ah. Èèyàn ṣẹ̀ṣẹ̀ jáde níjọ́ wo ni olóyè ṣẹ̀ṣẹ̀ jáde? Ẹ tẹ̀ tí jẹ́ kí wọ́n sinmi ná. Ẹ ti bẹ̀rẹ̀ sí fẹ́ máa dájẹ́lẹ̀ láàrin àwọn àti Oríyọmí Hamzat. Ẹ ti bẹ̀rẹ̀ sí fẹ́ máa cause another problem. Ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ another scandal. Ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ another scandal. Tí Oríyọmí Hamzat tí ò bá lo radio station láti sọ̀rọ̀ nípa Yorùbá Nation, how is that supposed to be your business? Ẹ̀yin lẹ sí iléeṣẹ́ rédíò fún ni débi pé ẹ fẹ́ máa dictate nǹkan tó yẹ kó máa fi radio station náà ṣe àbí nǹkan tí kò yẹ kó máa fi radio station náà ṣe? Radio station tí wọ́n dá owó fún Kóìkí tó jẹ́ radio station Yorùbá Nation, níbo ló wà dé ní? Níbo ni radio station yẹn wà lẹ́ni? Ṣé wọ́n ti kówó jẹ ni? Kí ló dé tí Yorùbá Nation náà ṣe dá radio station wọn sílẹ̀? Ṣe báwọn èèyàn dáwó fún radio station? Why tí radio station yẹn, why tí wọ́n ṣe produce ẹ̀? Why tí wọ́n ṣe create ẹ̀? For you to not be dictating what Oriyomi Hamzat should have been using his radio station for or what he shouldn't have been using his radio station for. I'm not sure you even know this person. I'm not even sure you know what Oriyomi Hamzat does. For you to be coming out now expecting him to be doing the way you are doing on Facebook. Ṣó jẹ́ blogger Facebook ni? Àbí ẹ gbọ́ pé blogger, pé speaker Facebook ni Oriyomi Hamzat? Do you know what he do? Do you know his qualification? Do you know his occupation? Because he did not come out to use radio station to talk about Yoruba Nation means he should not congratulate Oloye Sunday Igboho or he should not speak to Oloye Sunday Igboho? Are you the mouthpiece of Oloye Sunday Igboho? How is talking about Oloye Sunday Igboho? What does it have to do with the struggle? This is how you just create something from nowhere. Ìyẹlẹ nísìnyí lẹ́tí mo máa rán èèyàn ṣe èdè tá èdè níjọ́ wo ẹ tún fẹ́ jẹ́ kí orúkọ ẹ̀ tún máa trend lórí ìjà, lórí pé kinní kan kinní kan. Why do you people behave like this? Let this man have rest of mind. Ẹ tiẹ̀ yorùkọ ẹ̀ kúrò lẹ́nu yín for a while. Leave him alone.
Ìmọ̀ràn yín ẹ̀ já tó ọmọ Adéyẹmọ. Ọlọ́run jogún sóore fún ìnáwó Aláàjì Oríyọmí Hamzat. Ọlọ́run sóore fún ìnáwó, ó gbé odidi iléeṣẹ́ rédíò ńlá táyé ń gbọ́, ayé ń gbọ́ iléeṣẹ́ rédíò yín, ayé ń wò yín.
Bẹ́ẹ̀ ṣe máa ń dájà lẹ́lẹ́lẹ́yìí.
Káàkiri àgbáyé ni wọ́n ti ń wò yín. Àtẹ bá ń ṣe program ẹ.
Àáfàá, kí ló kàn yín pẹ̀lú radio station Oríyọmí Hamzat? Ṣẹ́yìn ilẹ̀ bá a ṣí radio station ní débi pé ẹ fẹ́ máa dictate nǹkan tó yẹ kó máa, nǹkan tó yẹ kó fi ṣe àbí nǹkan tí ò yẹ kó fi ṣe? Ṣebí àwọn èèyàn dá owó? Ẹjọ́ bá wa béèrè owó tó ń dá fún Yorùbá Nation radio station ńkọ́? Ṣebí people donated money to Koiki for radio station? Where is the radio station? Where? Ṣé kò yẹ kí Yorùbá Nation ní radio station wọn ni? Ṣebí àwọn èèyàn dáwó fún radio station yẹn dà? For you to not be dictating what Oriyomi Hamzat should have been using his radio station for or what he shouldn't be using his radio station for. Ẹ̀yin lẹ ṣí radio station fún ni. Kí ni títí tí ò bá lo radio station àti sọ̀rọ̀ Yorùbá Nation? And so what? How is that supposed to make him a bad person? Are you trying to let people now be fighting Oriyomi Hamzat? Ṣe fẹ́ káwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí ní máa bú Oríyọmí Hamzat ni pẹ̀lú gbogbo iṣẹ́ akitiyan tí ọmọkùnrin yẹn tí ó ń gbé ṣe? Kí ló kàn yín? Ẹ̀yin ní Sunday Igboho tó advice ni. Ìgbà tí Oríyọmí Hamzat náà tóun náà wà nínú ìṣòro, ǹjẹ́ ẹ̀yin àfa, ǹjẹ́ ẹ bọ́ta láti wá gbẹ̀tọ́ ẹ̀ fún? Kí ló dé tí Yorùbá Nation ṣe lọ ṣe radio station títí wọn táwọn èèyàn dáwó fún? Why are you not talking about that one? Why are you after what this one should be using his own property for? Is he a social media? Is Oriyomi Hamzat a Facebook blogger? Ṣé blogger ni? Abi I'm not sure this afa even know what Oriyomi Hamzat is.
Viewers, 30,000 viewers, ẹ máa rí lórí program yẹn náà. Kẹ́ẹ̀tì ẹ̀ wá ṣe àdúrà ẹ, kódà kó jẹ́ a single word Lẹ́bi sọ̀rọ̀ ọmọ Adéyẹmọ pé, ah, Sunday ọmọ wa ti ń bẹ níbi báyìí o.
He did. Àáfà ó ń ṣe. Ẹ lọ wo àwọn radio station, ẹ lọ wo àwọn program náà ní ṣe tẹ́yìn tẹ́yìn. He did many times. Ẹ ìgbà tó bá ṣe yẹn, ẹ gbọ́ yẹn, kẹ́ ẹ wò yẹn. You are coming out, you are jumping out now to be fire, to be dragging Oriyomi Hamzat simply because he narrated his own experience when he was also held down for something he did not for the crime he did not commit. Nígbà tí ìjọba ń bá Oríyọmí Hamzat jà, níbo lẹ́yìn wà?
Táyé wá rí pé gbogbo àwọn èèyàn wá ń ṣe congratulations, ìgbà yẹn lẹ́yìn náà wá jáde.
Ẹ ṣé ẹ̀yin ló ṣe congratulations sí ni? Ṣé Yorùbá Nation ni Oríyọmí Hamzat ṣe congratulations sí ni?
Yín kò wúlò mọ́. Ìmọ̀ràn ẹnu yín ò wúlò mọ́.
Bẹ́ẹ̀ ṣe máa ń dájà alálẹ́lẹ́ yìí o.
Gbogbo èèyàn ní ìdìmọ̀ràn yín, ẹ̀ jáde.
Kí ṣẹ́yìn ló fi ẹ̀yin orúkọ yín ni o ìròmọ̀ràn tó gbé jáde ni.
Ṣùgbọ́n tẹ́ ẹ ṣe tó dùn èmi lèmi ń sọ jáde yẹn, ó dùn mí. Mo dẹ̀ mọ̀ pé bó ṣe dùn mí yẹn, ó dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀.
Ẹ gbọ́, ẹ bá ti máa lo orúkọ olóyè Sunday. Olóyè ṣẹ̀ṣẹ̀ dé tàìdé, ẹ ti fẹ́ máa fi orúkọ ẹ̀ máa fẹ́ máa fi máa ja personal ìjà yín. Tẹ́ bá tẹ́yìn bá ti ní Oríyọmí Hamzat sínú tẹ́lẹ̀, ẹ fèsì ẹ̀ wọ́n ní tẹ́tẹ́ wá ń lo orúkọ olóyè Sunday Igboho.
Ọ̀rọ̀ case Adédoyin àtàwọn èèyàn bẹ́ẹ̀ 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 tó jẹ́ pé ẹ̀ ń ṣe ìkúnlọ́wọ́ fún, tẹ́ ẹ̀ dẹ̀ ń gba ẹ̀tọ́ wọn fún wọn, ẹ̀tọ́ tó ju ẹ̀tọ́ lọ ní tọ́mọdé yẹn máa ń béèrè fún náà. Gbogbo wàhálà tí gbogbo àwọn tẹ́ ń gba.
Àní ẹ lọ dá radio station títí yín sílẹ̀, kẹ́ máa lò bó bá ṣe wù yín.
Olórí tó lè yọ gbogbo àwọn èèyàn yẹn kúrò nínú wàhálà yẹn.
Ìgbà tí òun wà nínú ìṣòro pẹ̀lú ìjọba, ibo lẹ́yìn wà?
Tí ọmọ Adéyẹmọ tó bá fi rí ti ń béèrè ìgbà tí gbogbo wa rí self determination yìí gbà, gbogbo àwọn tí wọ́n.
Ẹ fi orúkọ olóyè Sunday Igboho. Let this man rest. Stop using his name. Let him rest.
Àwọn tí.
Tẹ́ ẹ bá fẹ́ bá Oríyọmí Hamzat jà, ẹ bá jà pẹ̀lú orúkọ ara yín, ẹ má lórúkọ olóyè Sunday Igboho sí i. Oríyọmí Hamzat is not the only person that congratulated olóyè Sunday Igboho, and he has every right to do so. You don't know the relationship between those two people.
Wàhálà yẹn máa dínkù fún yín torí pé nǹkan rọrùn fún oníkálukú, oníkálukú ó sì gbégbé ayé rọrùn pẹ̀lú ìjọ kan ṣoṣo Ọlọ́run abẹ́ lọ́run ayé.
Àáfà, ẹ ti ní Oríyọmí Hamzat bí nítorí ìjà tó ń jà fún Adédoyin, torí ẹ̀yin chief imam, ẹ̀yin mùsùlùmí ti jáde, ó tó ti sọ̀rọ̀ wípé Oríyọmí, wípé àwọn Kìrìsìtẹ́nì,
Èyí náà wá ń fún ẹ wá ń fún
wípé gbogbo Mẹ́kà tí Adédoyin tó ń fún àwọn ènìyàn, ó ti bẹ̀rẹ̀ sí ní máa campaign nítorí Adédoyin ni má ní í ṣe ń bọ̀tà tí attack Oríyọmí. Ó kàn fẹ́ máa lórúkọ Sunday Igboho ni.
I'm highly disappointed in you.
Leave him alone. It is his property. Radio station títí ẹ ní, ẹ ní right àti máa command ẹ pé nǹkan tó kó yẹ kó fi ṣe lélẹ̀ àbí nǹkan tó fi ṣe lélẹ̀. Gbogbo ìgbà tí issue yẹn tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho, kò sígbà tí Oríyọmí máa ń ṣe ètò tí wọn kì í mú ẹnu bà, tí wọn kì í sọ. Ẹ̀yin ò gbọ́ gbogbo yẹn, ẹ̀yin ò wo gbogbo yẹn bọ̀. Nítorí àbòsí tẹ́ ẹ fẹ́ ṣe, òun ló jẹ́ kẹ́ ẹ máa mú show tó ṣe lánàá. Ó dẹ̀ sọ̀rọ̀ débẹ̀ ni, kò ń ṣe nítorí olóyè Sunday Igboho ni Oríyọmí ṣe jáde ló ṣe ṣe show. Ọ̀rọ̀ Adédoyin ló fẹ́ sọ àti personal experience táwọn náà ti experience bí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí olóyè, àwọn náà sọ títí wọn. He used his own personal experience to speak. That was what he did. Ẹ̀yin èyí, lọ wo show tí Oríyọmí ṣe yẹn, kẹ́ ẹ lọ gbọ́ bóyá ó sọ nǹkan tó bad nínú show yẹn, unless this alfa just wants to use Sunday Igboho name to fight this man. And me, I am highly disappointed in this particular alfa because he is one person that we really, really love in that Yoruba nation.
Ṣùgbọ́n kí wàá ló mú yín tó dá sí, kí ló mú yín dá sí báyìí? Sòfà tẹ́ ẹ̀ ti dá sọ́rọ̀ yìí láti gba tí èèyàn ti wà ní, èèyàn wà nínú àhámọ́, ó wà nínú challenge, nígbà tí ó wá rí ìtúsílẹ̀, ìgbà yẹn lẹ wá mọ̀ pọ̀ yẹ kẹ́ ẹ dá sí. Ṣé ẹ mọ̀ pé dídá sí yìí ò ní túmọ̀ mọ́? Ìgbà tẹ́ ẹ̀ wulẹ̀ tí dá sí gan.
Báwo lẹ ṣe mọ̀ pé kò dá sí láti jọjọ́ ìwà? Ṣé ẹjọ́ ń gbélé ni? Ṣé tó bá ti ṣé gbogbo ọ̀run tó bá ti dá sí, kọ́ máa pè yín lórí fóònù pa ti dá sí o, àbí kọ́ máa bọ̀ lórí Facebook, kọ́ wá ṣe eye service, kọ́ wá máa ṣe fídíò live kiri?
Fún pé ẹ dá sí yẹn kò ní túmọ̀. Gbogbo ọ̀mọ̀ràn yóò useless lọ́dọ̀ tèmi o.
Ẹ̀yin kọ́ ló fún ní, kò forúkọ yín pé àáfàá, kò forúkọ yín pé advice tó gbé jáde. Orúkọ yín kọ́ ló ni ó wá kọ síbẹ̀. Yorùbá Nation kọ́, òun kọ́ ló kọ síbẹ̀, òun kọ́ ló ń dárúkọ. He did not, his advice is not for Yoruba Nation, it's not for you. Your name was not mentioned. Yoruba Nation name was not mentioned. You do not even if you mention Yoruba Nation name, you do not owe Yoruba Nation. Yoruba Nation is for everybody. Ẹ̀yin kọ́ lẹ ní orúkọ yín kọ́kọ́ ni wọ́n fi ń pe Yorùbá Nation. It is not you. It is not Sunday Igboho either.
So if his advice is useless to you, it is not useless to Sunday Igboho, in whom he's directing it to. And their friend, for God's sake. Ìgbà tó ń dá sí iṣẹ́ ìwà ń bẹ̀ ni. Ṣé gbogbo èèyàn tó bá ti dá sí ni kó wá bọ́ta lórí Facebook, kó wá máa ṣe live, kó wá ṣe live gba mo ti dá sí o, kí gbogbo yín bá lè mọ̀ pé wọ́n dá sí? Bẹ́ẹ̀ ṣe fẹ́ máa dájà lẹ́nu lélẹ́yìí o. This is how it starts. Olóyè iṣẹ́ èdè táìdé ẹ tí jẹ́ kó tiẹ̀ mú mi kó kí omi dé sàlẹ̀ ikùn ẹ̀, ẹ ti fẹ́ máa forúkọ ẹ̀ lọ máa bá ẹlòmíì jà, ẹ ti fẹ́ máa forúkọ ẹ̀ lọ máa create another wàhálà.
So fún pé ẹ dá sí yẹn kò nítumọ̀. Gbogbo ìmọ̀ràn yóò useless lọ́dọ̀ tèmi o.
Lọ́dọ̀ títí yín nìyẹn. Kò Ọlọ́run dẹ̀ wá ṣẹ́pọ̀ orúkọ yín kọ́ ló fi ṣe ìmọ̀ràn ẹ̀.
Lọ́dọ̀ ti tèmi.
Ẹ̀yin kọ́ ló orúkọ yín kọ́.
Useless ìmọ̀ràn.
Tó bá useless lọ́dọ̀ yín, ẹ̀yin kẹ́lẹ̀ ní ìmọ̀ràn tẹ́lẹ̀ náà. Láì ṣe pé orúkọ ẹ̀ ní Oríyọmí dá síbẹ̀, ṣó pé orúkọ ẹ̀ dá síbẹ̀ ni?
Kí ìmọ̀ràn yín ó dáa, kó wúlò jù bẹ́ẹ̀ lọ, ó useless for me o.
Ẹ lọ́dọ̀dọ̀ ti yín, kò dẹ̀ dárúkọ yín sí.
Ìmọ̀ràn tẹ́ ẹ gbà wá, tẹ́ ẹ sì gba olóyè Sunday Igboho, ó lè wúlò lọ́dọ̀ ẹlòmíì o, but for me.
Ó wúlò fún Sunday Igboho fúnra rẹ̀, ó wúlò fún.
Abdulhakeem Amafi Ọládọ́gba lọ́dọ̀ ti tèmi o.
He did not mention your name. Kò dárúkọ orúkọ ẹ.
Lórí ilẹ̀ Yorùbá, lórí ọmọ Adéyẹmọ, useless.
Adéyẹmọ òun ló ń bá wí.
Torí pé nígbà tá
Ọ̀rẹ́ dẹ̀ ni wọ́n ẹ̀ sí níbẹ̀.
Nígbà tá a ní ìdí ìkúnlọ́wọ́ wọn, àárí wọn. Nígbà tá a ní ìdí advice wọn, àárí wọn. Ní ìsìn tá a wà ní ìdí ìmọ̀ràn wọn náà wá ń fún amọ̀ràn.
Ẹ̀yin kọ́ ló fún mi nímọ̀ràn, kò dárúkọ yín sí mọ̀ràn náà. Na by force.
Jáde náà wá bọ́ síta náà wá bí ẹni pé
If you are not okay with his advice, if you are not okay with his opinion, he is entitled to it, and he did not force anybody to accept it.
Kọ́ bọ́ sí ṣùgbọ́n a fẹ́ máa.
Tó bá bọ́ síṣẹ́ fẹ́ lé gbogbo wọn kúrò ní àwọn tó ń bá yín dá síṣẹ́ fẹ́ lé wọn ni àbẹ́fẹ́ náà máa pa wọ́n lẹ́yẹ kọ̀ọ̀kan? Kí lẹ mean?
Kì í ṣe pé àwọn tí ò dá sí, kì í ṣe.
Àáfà ẹ̀ lọ́jọ́ kò síbi kan jàre. Àáfà yìí ti ẹ̀ ń piss me off pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu yẹn dẹ̀. Mo dẹ̀ ti like àáfà yìí ju gbogbo nǹkan tẹ́ ń sọ lẹ́nu yìí.
Àǹfààní fún wa ní ọjà, àǹfààní fáwọn tí ò dá sí.
Go and look at his comment section. Everybody was just abusing it because he wasn't making any sense.
Táwa ń béèrè fún ni pé equal right.
Àáfà, ẹ lọ wo comment section yín, àwọn èèyàn ti ń comment síbẹ̀. Wọ́n ní kẹ́ ẹ lọ wo àwọn past show tí Oríyọmí ń ṣe tẹ́ ẹ sọ pé kò dá sí àbí pé kò sọ anything. Ẹ lọ wo àwọn past show ẹ̀ tó ti ṣe. He said he always ní Oríyọmí máa ń sọ nípa ẹ̀. Ẹ wo àwọn past show tó ti ṣe. Ẹ kàn bọ́ta, ẹ kàn ń sọ nǹkan blindly, blindly. You did not go back to watch all his shows. Show ẹ̀kan tó máa ń ṣe ṣókàn wá, ẹ lọ gbọ́ gbogbo àwọn show ṣókàn wá tí Oríyọmí máa ń ṣe. He always talk about it. Ẹ wo àwọn past show ẹ, ẹ kàn bọ́ta. Ẹ lọ wo àwọn comment section yìí. People are cursing this man because of what he is saying, with what he's saying about Oriyomi Hamzat, because Oriyomi Hamzat is not that kind of a person this man is painting him to be. He's not, and we all know it. Oriyomi Hamzat ò kí ń ṣe nǹkan tí màní yìí tí àfa yìí tó ń paint fún àwọn ènìyàn. Àwọn èèyàn dẹ̀ ti ń da yín lò ní comment section yín wípé ẹ̀ mọ̀ nǹkan tẹ̀ ń sọ. Ẹ lọ wo àwọn show tí Oríyọmí ti ṣe, kò sígbà tí ò sọ nípa ọ̀rọ̀ yìí. Show ẹ̀ tó dẹ̀ ṣe ní ìjẹta, ní àná yàbí ìjẹta kọ́ ni show yẹn ni. He did not even talk of, kò kí n ṣe wípé he came out to stage a show to talk about Sunday Igboho or to congratulate him or to, no, he was simply talking about, he wants to give a you know a brief about what happened in court with them Adedoyin's case. And then he you know it was trending that Oloye was released, and then he spoke about it, and he talked about his own personal experience that he experienced as well. He defined what freedom is. He did not abuse anybody, he did not curse anybody. And when the issue of Oloye happened, this man, all his program that he did, he talked about it. Even his workers in that radio station, they normally talk about it. But this Alfa did not hear that one. Personally, I think this Alfa just has a personal vendetta with Oriyomi Hamzat. He just wants to use Sunday Igboho's name in fighting it now. And to me, he just wants to start another scandal that has no meaning. Leave Oloye Sunday Igboho's name out of whatever issue you are having with anybody. Olóyè Sunday Igboho òun ló fún nímọ̀ràn. Ẹ̀yin kọ́, orúkọ yín kọ́ ló dá. Orúkọ Yorùbá Nation kọ́ ni ó dá. So ẹ fi wọ́n sílẹ̀. Sunday Igboho ò complain wípé òun fẹ́ kíyàn kan kó fóun nímọ̀ràn. Ẹ dẹ̀ mọ relationship tó wà láàrin àwọn méjèèjì. You were not there. Orí Sunday Igboho has his personal life that he live that does not revolve around Yoruba Nation. He has his personal life that he live.
That has nothing to do with Yoruba Nation, that does not revolve around Yoruba Nation. One with all these agitators understand that line. Bringing out, coming out to become, to cause wahala between two people, to bring up enemy with this man name from people that has nothing, that has no problem with him. This is not how it should be done. Èèyàn ṣàìdé tàìdé, ẹ ti forúkọ ẹ fẹ́ máa jà, ẹ ti fẹ́ máa forúkọ ẹ máa wọ́ta fún, ẹ ti fẹ́ máa lọ máa create another ọ̀tá again. Ẹ wá rẹ́ni create ọ̀tá, ó wá jẹ́ odidi Oríyọmí Hamzat tẹ́lẹ̀ mọ́ iṣẹ́ akitiyan tí màá nìyẹn ń ṣe láàrin ìlú. Ẹ lọ dá Yorùbá Nation radio station lẹ̀, wọ́n ṣe bí àfẹ̀kàntẹ́lẹ̀ àwọn èèyàn dáwọ́ ẹ̀. Go and fight for that radio station for Yorùbá Nation because people donated for it. Do not come out to be dictating how somebody else should be running his own sweat.